Mo ń bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ lè má rí Tẹ̀lé ní social media. Oríṣiríṣi ọ̀fà ni wọ́n máa ta fún Tẹ̀lé ọba. I swear to God Almighty. Tẹ̀lé ti ń drive yín tí kò dẹ̀ lè rìn mọ́. Ọba, please.
Irọ́ ni o, nǹkan kan ò ṣẹlẹ̀ sí Ìtẹ̀lẹ̀ o, lákọ̀ ni Ìtẹ̀lẹ̀ wà. Awuyewuye tó ń jà káàkiri pé Ìtẹ̀lẹ̀ ò lè gbápá, kò lè gbé ẹsẹ̀, irọ́ ni o. Ìtẹ̀lẹ̀ ti jáde pé àlàáfíà ni òun wà, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sóhun. Ó ní fídíò tí ẹ̀ ń rí yẹn, fídíò tó ti pẹ́ ni, níbi ọdún mélòó kan sẹ́yìn ni èyí tó wá tún gbé jáde tó ń sọ pé òun ò lè gbápá, òun ò lè gbẹ́sẹ̀, nǹkan kan ò ṣe wọ́n. Nítòótọ́, tí a bá wo fídíò náà dáadáa, á rí i pé fọ́nrán tí ó ti pẹ́ gidi ni, because a bá wo ojú Kẹ́mi tí Àǹtí Sídí nínú fídíò yẹn, ẹ rí i pé Àǹtí Sídí ti yàtọ̀ sígbà yẹn gidi gan. So ẹ jẹ́ kí a fọkàn balẹ̀, kò sí nǹkan kan tó ṣe olóòtú.
Sí àwọn olóbùkún kan tó wà ní Facebook, ṣé mo pé kò sí nǹkan tó lè gbàgbọ́.
Èmi mọ̀ tó lè tọ́ máa ń believe nǹkan tí ó rà ẹ̀kọ́ believe.
Àní wọ́n kàn ń gbọ́ kọ́ oríṣiríṣiríṣiríṣi lánàá ni.
Mo gba nǹkan tilẹ̀ fún mọ́. Àlàáfíà lè wà, nǹkan tí wọ́n fẹ́ ló ń tọrọ fúnra wọn, ẹni tó post fídíò yẹn, nǹkan tó fẹ́ ló ń tọrọ fúnra wọn.
Kò sí nǹkan tẹ́ lè gbàgbọ́ bẹ́ẹ̀ wá yìí, ẹ lè gbà pé ìgbín bímọ, ó bí èèyàn jáde.
Wọ́n tàbí pé ìgbín sára wa náà ni wọ́n.
Rárá wa, another kingdom làwọn wà o.